Been reporting in the past.
Fún ẹ̀yin tẹ́ tí ń report lẹ́yìn.
You now know, oh, that is why you are reporting.
Wàá ní ìdí eléyìí ló fi ń
And then they don't miss it to report before immigration officer.
Miss ẹ̀ rí o.
But for God, they will be cancel it.
Ṣùgbọ́n fún Ọlọ́run á fagilé.
That is why you report to GP.
Nítorí ẹ̀ ló ṣe ń lọ sọ́dọ̀ GP.
Because you can't report to God.
Torí ò lè lọ sọ́dọ̀ Nígbàkigbà tó bá wà wájú níwájú there is fullness
Anytime you are in the presence of God, he said, in the presence of God, there is fullness of joy. In Psalm 85, say, how amiable, how majestic, how powerful, how gigantic, how wonderful, how lovable is your tabernacle.
Ó ní báwo ló ṣe Báwo ló ṣe lókìkí Bó ṣe lágbára tó. Bó ṣe lágbára tó. Bó ṣe ṣe iyebíye sí. Bó ṣe lẹ́wà tó. Ní àgọ́ rẹ Àgọ́ Ó tóbi.
The tabernacle of God is majesty, is powerful, is splendor.
Ó ní agbára.
He said, I would rather be a doorkeeper than to be a president of a nation.
Èmi á fẹ́ kí n wà lẹ́nu ọ̀nà ju kí n jẹ́ president ìlú lọ.
When God gave me that revelation, that is when Goodluck was bidding for another in Nigeria.
Nígbà tí Ọlọ́run Ìgbà yẹn ni Mo wá fún ní
And I gave that message. I would rather be a doorkeeper than to be a president of a nation.
Màá fẹ́ kí n jẹ́ ju president ìlú lọ.
It's a word of knowledge.
Ọ̀rọ̀ ìṣítí Tí ẹ̀ bá lákòókò Ìgbà yẹn lọ̀tá máa fún ẹ láìsàn.
If you don't have time for God, that is why enemy will give you disease. You now be visiting what?
Wàá wá máa lọ sí ọ̀dọ̀ Ọ̀rọ̀ ìṣítí
Visiting GP. It's a word of knowledge. Yeah, continue, man. Give me another call.
My question today
Ìbéèrè mi fún ọ lónìí
is to ask you,
láti bi ọ́.
Are you one of the prophets of Baal?
Ǹjẹ́ ìwọ jẹ́ ọ̀kan nínú àwọn prọfẹ̀tì Báàlì
Hey, big question.
Or you are one of the prophets that follows Elijah?
Àbí ìwọ jẹ́ ọ̀kan nínú àwọn prọfẹ̀tì tó ń tẹ̀lé Elijah?
Because we have many prophets of Baal nowadays.
A ní ọ̀pọ̀lọpọ̀ wòlíì Báàlì ló pọ̀lọpọ̀ sí.
And we have our church goers that belongs to them as well.
A ní àwọn ọmọ ìjọsìn tó tún jẹ́ ìránṣẹ́ Báàlì pẹ̀lú.
Because they do visit the herbalist.
Wọ́n máa ń lọ ilé babaláwo.
They visit the occultic people.
Wọ́n á lọ sọ́dọ̀ àwọn ológbòni.
Still they pretend to worship God.
Wọ́n sì tún ń tanni jẹ páwọn sin Ọlọ́run.
So you have to search your heart.
O gbọ́dọ̀ yẹ ọkàn rẹ wò.
Sit down and think twice.
Jókòó kó ronú jinlẹ̀.
Where do you belong to?
Níbo ló jẹ́ pè sí?
Do you belong to God?
Ǹjẹ́ ti Ọlọ́run
Or you belong to gods,
àbí ti Báàlì
which are prophet of Baal?
tó ń ṣe ti wòlíì Báàlì?
Don't ever deceive yourself.
Má jẹ́ kí ẹnikẹ́ni tàn ọ́ jẹ.
Because when you belong to the prophet of Baal, and you claim to belong to God, which is which is God Almighty, you are just deceiving yourself.
Tó bá jẹ́ ti wòlíì Báàlì, tó wá ń sọ pé ó jẹ́ ti Ọlọ́run alààyè, Jehovah God, ó kàn ń tanra rẹ jẹ ni.
Because Elijah has the authority.
A ní Elijah ní àṣẹ.
He was so bold of his God that he said, God, if thou art my God, show it to these people to make them believe that there is God, that you are God.
Ó nígboyà Ọlọ́run rẹ̀. Ó sọ wípé Olúwa, tí ẹ bá jẹ́ Ọlọ́run mi, fi hàn àwọn ènìyàn wọ̀nyí Wọ́n ní ìgbàgbọ́ pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin ni Ọlọ́run.
He said he should descend his fire to consume the sacrifice, the burnt sacrifice he prepared.
Jẹ́ kí iná sọ̀kalẹ̀ kó jó gbogbo rẹ̀. Àní kó jó gbogbo rẹ̀ run.
Amen.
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 So we have to sit down and think and repent.
A ní láti jókòó ká ronú jinlẹ̀ ká sì ronú pìwàdà.
You should change your ways.
Kó yí ọ̀nà rẹ padà.
You should change your ways so that you will be prepared to receive the fire of God.
Kó lè ṣetán láti gba iná Ọlọ́run.
If you are still following the prophet of Baal, I'm very sorry, you can't receive the fire.
Tó bá ń tẹ̀lé àwọn wòlíì Báàlì, àánú rẹ ṣe mí púpọ̀, o ò lè ní iná nù.
You can't receive the fire.
O ò lè gba iná jẹ.
Because many people are going to many churches today.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ sílé ìjọsìn lónìí.
When they go there, they say all is well, which is not well.
Wọ́n á ní gbogbo ẹ̀ dára. Kò dẹ̀ sì dára o.
And they know in their mind that all is not well.
Wọ́n mọ̀ nínú ọkàn wọn pé kò dára.
But they will tell them all is well.
Wọ́n á ní gbogbo ẹ̀ dára.
Because they don't want to tell them the truth.
Wọn ò fẹ́ sòótọ́.
Because they are not sure of their God.
Wọn ò mọ Ọlọ́run tó ń sìn.
Because they don't have the fire of God in them.
Wọn ò ní iná Ọlọ́run.
When you have the fire of God in you, you will be bold of your God.
Tó bá ní iná Ọlọ́run, wàá nígboyà Ọlọ́run tó ń sìn.
The God Almighty you serve. You will be bold to confront any situation.
Wàá nígboyà ohun
Of course,
You will be
tó bá kojú
yes.
bold enough to heal the sick.
kàn
Oh,
You
Wàá lè wo
yes.
will be bold enough to speak unto the deaf to hear.
aláìsàn sàn. Wàá sọ fún òkú kó
Yes.
Because Jesus has done it.
jí. Torí Jésù ti sọ.
He did it in his own time.
Ó ṣe é ní àkókò rẹ̀.
He healed the sick.
Ó wo aláìsàn sàn.
He healed the lame.
Ó jẹ́ kí arọ rìn.
He made the blind see.
Ó jẹ́ kí afọ́jú.
He said, what manner of man is Jesus?
Man is Jesus. Hallelujah.
Hallelujah. What manner of man is Jesus?
Jesus.
Hallelujah. He made
Hallelujah.
He made the blind to see.
Hallelujah.
He walked upon the sea.
Hallelujah.
He made the blind to walk.
Hallelujah.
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 Amen. Hallelujah. Hallelujah. Amen. Jesus said that we can do more than what he If only we believe and we follow the commandments of God.
Ó ní a lè ṣe jù lọ. Tí ẹ̀yin bá lè gbàgbọ́ kí ẹ sì tẹ̀lé ọ̀nà Ọlọ́run.
Because he didn't do it by his power.
Kò ń ṣe nípa agbára rẹ̀, agbára Ọlọ́run ni.
It's by the power of God. He was having the fire in him.
Ó ní iná nínú rẹ̀.
How many of us have the fire of God in us today?
Ẹ̀yin mélòó lẹ níná Ọlọ́run nínú ayé yín?
Because we do deceive people.
Torí ẹ máa ń tàyàn jẹ.
Because many people believe in crowd.
Wọ́n bẹ̀ gbàgbọ́ nínú ọ̀rọ̀.
They don't believe in the Holy Spirit. They don't believe in the fire of the Almighty God that can do everything, that knows everything, that can lose you from your sickness, that can even set you free from the captive.
Wọn ò gbàgbọ́ nínú ẹ̀mí mímọ́. Wọn ò gbàgbọ́ nínú iná Ọlọ́run alààyè tó lè ṣe ohunkóhun, tó lè mọ ohun gbogbo, tó lè mú ọ kúrò nínú àrùn rẹ, tó lè tú ọ sílẹ̀ kúrò nínú ìgbèkùn.
Because many people are in the captive today because they didn't know that they are in the captive of the evil.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìgbèkùn. Wọn ò mọ̀ wípé wọ́n wà nínú ìgbèkùn.
Because they belong to them.
Wọ́n wà pẹ̀lú àwọn tó bá jẹ́ ti Ọlọ́run, wàá ní iná Ọlọ́run.
When you belong to God, you will have the fire of God in you. And you will definitely know that you are in the midst of the devil.
Wàá sì mọ̀ wípé o wà láàárín àwọn ènìyàn.
That you are in the captive. You will be seeking for deliverance.
O wà nínú ìgbèkùn. Wàá wá wá ìtúsílẹ̀.
And you will be seeking to deliver yourself.
Wàá wá wá bó ṣe máa tú ara rẹ sílẹ̀.
Because you can do it.
O lè ṣe é.
You can deliver thyself.
O lè tú ara rẹ sílẹ̀.
Only if you believe.
Tí o bá gbàgbọ́, tó bá ní iná Ọlọ́run nínú rẹ.
Only if you have the fire of God in you. Because if you look at the book of Exodus 19, verse 16 to 18, in Mount Sinai, when Moses called the Israelites to come and meet with God, the light of God, the fire of God descended in their midst.
Tí a bá wo ìwé Ẹ́kísódù orí 19, ẹsẹ̀ 26, lórí òkè Mount Sinai, nígbà tí Mósè pè wọ́n, wọ́n ní kó wá pàdé Ọlọ́run. Iná Ọlọ́run sọ̀kalẹ̀.
And they saw, that they feel the fire of God in them.
Wọ́n rí iná Ọlọ́run nígbà tó ń gbàdúrà.
When they were praying, and there was earthquake, great one, because there was the fire of God in them.
A ní ọ̀run ṣí, ó ń mì jìjì torí iná Ọlọ́run.
How many of us do feel the fire of God nowadays?
Ẹ̀yin mélòó lẹ máa ń rí iná Ọlọ́run?
We just go to the church. We just sing.
Ẹ kàn ń lọ sílé ìjọsìn, ẹ kàn kọrin, ẹ jẹun.
We eat. Most of the, I'm very sorry to say, because we eat sin.
Ó ṣe mí láàánú láti sọ. Ọ̀pọ̀lọpọ̀ ń jẹ ẹ̀ṣẹ̀.
Because we say we are eating.
Wọ́n á náà ń jẹun.
Oh, maybe, oh, my sister, Sister Bolaji, what do you cook today?
Sábọ́lájí, kí lẹ jẹ lónìí?
Do you bring food for us today?
Ǹjẹ́ ẹ̀yin ẹ gbé oúnjẹ wá fún wa lónìí?
Do you bring drinks for us today?
Ǹjẹ́ ẹ gbé díríǹkì wá fún wa lónìí?
You don't, you will be looking for the, you will be searching for the food of the flesh.
Oúnjẹ ara lẹ̀ ń wá.
Why don't you look for the food of the spirit, which is the Holy Ghost?
Ẹ̀yin ò ṣe oúnjẹ ẹ̀mí tí ń ṣe ẹ̀mí mímọ́.
How many of us do go to church to receive the Holy Ghost?
Ẹ̀yin mélòó lẹ́ ń lọ sínú ìjọsìn?
Some of our men do go to church because of ladies.
Àwọn míì lọ torí obìnrin.
And some of our ladies do go to churches because of men.
Àwọn obìnrin lọ torí ọkùnrin.
We should all change our ways.
Ẹ yí ọ̀nà yín padà
We change our ways so that we can receive the fire of God in us.
kí ẹ lè gba iná Ọlọ́run.
When we have the fire of God in us, we can do everything in God.
Tí ẹ bá ní iná Ọlọ́run nínú yín, ẹ lè ṣe ohun gbogbo nínú Ọlọ́run.
Because God said in Him, we can do everything in Him.
Ó ní ẹ lè ṣe ohun gbogbo tí ẹ bá gbàgbọ́, tí ẹ bá ní àṣẹ, tí a bá béèrè fún agbára, á fi fún wa.
When we believe in Him, when we have the power, when we ask for the power, He will surely give it to us. Because in Matthew 7:7, it says, ask and it shall be given.
Nínú ìwé Matthew 7:7, ó ní ẹ béèrè, á fi fún yín. Ó ní ẹ kanlẹ̀kùn, á sì ṣí.
Knock and it shall be opened. And it says, seek, it shall be given unto you.
Ó ní ẹ wá, ẹ̀yin yóò sì rí.
When you ask of anything from God, He will surely give it to you.
Tí ẹ bá wá béèrè lọ́wọ́ Ọlọ́run, yóò ṣe fún yín.
I implore every one of you today to seek for the fire of God, so that you will be untouchable for your enemies, so that you will stand still, so that your enemies will see you and they will run away.
Mo rọ gbogbo yín lónìí, ẹ wá iná Ọlọ́run. Ẹ̀mí ẹnikẹ́ni ò lè fọwọ́ kàn yín. Ẹ dúró ṣinṣin. Ọ̀tá rẹ̀ á rí ọ, á sì sá.
Because it is written in the book of Deuteronomy 28.
Nínú ìwé Deuteronomy 28,
And said, it said, when your, in verse 7, it said, your enemy will see you.
ó ní àwọn ọ̀tá yóò rí ẹ.
Maybe they will come to you in seven ways.
Wọ́n á wá ní ọ̀nà kan.
In one way, but they will flee away in seven ways.
Wọ́n á wá ní ọ̀nà kan, ṣùgbọ́n wọ́n á sá ní ọ̀nà méje.
They cannot flee away in seven ways if you don't have the Spirit of God in you.
Tí o ò bá ní ẹ̀mí Ọlọ́run, tí o bá ní iná Ọlọ́run, wọn ò lè lọ ná mẹ́ta ká tó máa sọ méje.
If you don't have the fire of God in you, they cannot even flee in three ways, talk less of seven ways. So you have to have the fire of God in you and let it Manifest in your life.
Ẹ gbọ́dọ̀ ní iná Ọlọ́run. Amen.
May the Lord help us.
Amen.
Amen.
Let's pray for someone.
Ẹ jẹ́ kí a gbàdúrà fún
Want the fire of God to burn every power holding his job and then for the pain in his body.
Ó ní kí iná Ọlọ́run jó gbogbo agbára tó di iṣẹ́ rẹ̀ mú.
Yeah, let's pray for that.
Àti ìrora in the name of Jesus.
Father, we pray for every fire holding your job.
In the mighty name of Jesus. Every fire.
That fire will burn that power holding your job and then every pain in your body.
Let it burn every power holding your job, every pain, every aroma.
The fire of God will burn it.
Yes, let the fire of the Holy Ghost consume
Amen.
In Jesus' name.
them. Amen.
Let me use this opportunity to pray for everyone supporting this ministry, supporting us.
Jẹ́ kí n lo àǹfààní yìí. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń ránṣẹ́ ràn lọ́wọ́, tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́.
Your tithe, your seed. God will bless you.
Irúgbìn yín, Ọlọ́run yóò bùkún
Amen.
God will keep you.
yín. Ọlọ́run yóò dáàbò
Amen.
You will not know sorrow.
bò yín. Ẹ ní mọ ibi.
Amen.
You will not know reproach.
Ẹ ní mọ
Amen.
God will make around you and your family the word of fire.
Ọlọ́run yóò mọ iná
Amen.
It shall be well with you in the morning.
Yóò sì
Amen.
It shall be well with you in the afternoon.
dára fún yín láàárọ̀.
Amen.
It shall be well with you in the evening.
Yóò dára fún yín lọ́sàn-án.
It shall be well with you in the night.
Amen.
Yóò dára fún yín
You will not
Amen.
lálẹ́.
know evil.
Amen.
You will do your children wedding.
Ẹ ní mọ ibi. Ẹ ṣe wedding
You will do naming
Amen.
ọmọ yín.
for them.
Ẹ ṣe
You will not die young.
Amen. Amen.
You will see your children children.
Amen.
In Jesus' mighty name.
Amen.
Next week, ta lè pè ń jà?
Lọ́sẹ̀ tó ń bọ̀. Who is being under influence of curse?
Ta lè pè ń jà?
Who is under the influence of curse?
Ta là ń fèpè jà?
Who is troubled by curse?
That will be our topic here.
Òun ni àkọmọ̀nà wa níbí.
You meet us the same time.
Ẹ pàdé wa ní àkókò kan náà.
And then on Saturday on the 3rd, next month, make your way to our address.
Ní Saturday on the 3rd, oṣù tó ń bọ̀. Ẹ wá sí àdírẹ́sì wa.
I will wash people's head.
A máa fọ orí.
If anything is not moving in your life, you have been cursed.
Tí kò bá lọ déédéé nínú ayé rẹ̀, wọ́n ti fi ẹ́ ré.
Ta lè pè ń jà?
Ta ló fi ọ́ ré?
There wash people's head.
Ta ló fi ọ́ bú? A máa fọ orí àwọn Ẹ gbé omi yín wá.
Come with your water. There you can wash your own head yourself.
Wàá forí rẹ fúnra rẹ̀.
I don't need to touch you.
A ní fọwọ́ kàn ọ́.
But if you want me to touch you, I will.
Tó bá fẹ́ kí fọwọ́ kàn ẹ́, lè fọ́.
But you can, so that you wash èpè kúrò from your head.
Wàá fọ èpè kúrò. You wash away curses.
Then you see how your life will have meaning.
Wàá rí bí ayé rẹ
Amen.
Don't just stay in your bedroom.
ṣe máa Ẹ má jókòó sínú ilé yín.
Some people, they will be in their bedroom.
Wọ́n á wà nínú ilé wọn.
Just be calling. They think maybe if they go to church, they will drop off me or they will We don't do things like that.
Wọ́n á máa pè. Wọ́n á rò pé tán bá lọ church, wọ́n á ní kán mú offering wá. Ẹ ṣe nǹkan báyìí.
You don't just stay in your bedroom.
Ẹ gbọ́dọ̀ dúró nínú ilé yín.
It's the God in your bedroom will heal you.
Ọlọ́run tó wà nínú
Go and fellowship with the saints.
Ẹ lọ darapọ̀ pẹ̀lú àwọn Tí ẹnìkan bá
There is one chase 1,000, two chase 10,000.
10,000.
I don't lie to people.
Mi Quickly pray this prayer.
Yes, ma'am.
According to the book of Luke chapter 3 verse 16.
Gbàdúrà yìí. Before we pray that prayer, there's someone with heart disease.
Yes. Ẹnìkan ní àrùn nínú.
I saw that revelation.
Mo rí ìṣípayá yìí.
Don't think you have become feeble.
Má rò pé bóyá o ti di alárùn.
God will give you new brand heart,
Ọlọ́run yóò fún ọ ní ọkàn
Amen.
and then it will heal your heart.
Amen.
But you need to give that heart for God.
O ní láti fi ọkàn yìí fún Ọlọ́run.
Because that heart is not for God.
Torí ọkàn yóò Nítorí ẹ̀ lọ́kàn
That is why enemy corrupt it. That is why they can do operation there. But God is ready to give you new heart, and then you present it to God.
Ọlọ́run fẹ́ fún ọ ní ọkàn tuntun. Wàá sì mú fún Ọlọ́run.
God need your heart.
Ọlọ́run nílò ọkàn Yóò dára
It shall be well with you.
Amen.
That is part of your money. I mean your PIN number.
PIN number rẹ.
To withdraw your money.
Láti gba owó rẹ.
To withdraw fire from God.
Láti gba iná látọ̀dọ̀ Ọlọ́run.
Your humility, your character, your heart.
Àní ìwà rẹ̀ ọkàn Amen.
God will bless you.
Amen.
Yes,
I said according to the book of Luke chapter 3 verse
Gẹ́gẹ́ bí ìwé Luke orí 3 ẹsẹ̀ 16.
The Bible says that the Lord baptized me on all our viewers
Ìwé mímọ́ ní kí Olúwa kó baptize yín àbí?
with Holy Ghost and with fire.
Pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná.
For example, in the book of Acts chapter 2, when they received power, right in the upper room, they could see fire on top of the house.
Nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, nígbà tó gba agbára, nílé òkè, wọ́n rí iná ń bẹ̀, wọ́n rí iná.
Now turning to prayer, say, "Lord, baptize me with Holy Ghost and fire.
Olúwa ṣe ìrìbọmi ẹ̀mí mímọ́ àti iná fún mi lórúkọ Jésù.
Lord, baptize me." Yes, Holy Ghost and fire. In the name of Jesus, baptize me with Holy In the name In Jesus' name we pray.
Baptize me with your fire, with fire of Holy Ghost, in the name of Jesus. Amen.
Say, Lord, according to Psalm 104 verse 4,
Ṣé Olúwa, gẹ́gẹ́ bí ìwé mímọ́ nínú ìwé 104 ẹsẹ̀ 4,
His minister is a flaming fire.
ó ní àwọn ìránṣẹ́ rẹ̀ ṣe ọ̀wọ́ iná.
Lord, make me a flaming fire.
Olúwa sọ mí di ọ̀wọ́ iná. Father, make me a flaming fire.
In the name of Jesus.
Make me a flaming fire.
Fire.
A flaming fire.
In the mighty name of Jesus. In Jesus' name we pray.
Amen.
Fire is a sign of judgment.
Iná jẹ́ ohun ìdájọ́.
And fire is also a sign of the presence of God.
Iná jẹ́ àpẹẹrẹ ìfarahàn Elédùmarè.
We have been told that fire came down and consumed when Elijah cried unto God.
Oh, yes.
A sọ fún yín gbà tí Èlíjà ké pe Ọlọ́run, iná sọ̀kalẹ̀ wá.
Those soldiers that came that want to arrest him, he said, "Fire, my man of God, let fire fall."
Àwọn jagunjagun tó wá bá Èlíjà, ó wá sọ fún wọn pé tẹ́mi bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, jẹ́ kí iná kó sọ̀kalẹ̀.
Fire came down and consumed all the soldiers.
Iná sọ̀kalẹ̀, ó dẹ̀ jó gbogbo àwọn jagunjagun yẹn run.
I want you to pray this prayer.
Mo fẹ́ kó gbàdúrà yìí.
Because the Lord has made the word of God in our mouth fire.
Torí Ọlọ́run ti fi ọ̀rọ̀ ẹnu mi ṣe iná.
Yes.
According to Jeremiah 23 verse 29.
Gẹ́gẹ́ bí ìwé Jeremáyà orí 23 ẹsẹ̀ 29.
Say, Lord, incubate me with your fire.
Olúwa, fi iná rẹ gbé mi ró.
Pray, pray, Father, Lord, I want to be a carrier of your fire.
Olúwa, finá ẹ̀mí mímọ́ rẹ gbé mi ró.
Make our viewers a carrier of your fire.
Incubate me with your fire.
Yes, Lord, make us to be a carrier of your fire.
Incubate me with your power.
In the name of Jesus.
Incubate me with your anointing.
Yes, Lord, in the mighty name of Jesus.
In the name of Jesus Christ.
In Jesus' name we pray.
Amen.
Amen.
In the book of Second Thessalonians chapter 1 verse 8.
Nínú Tẹsalóníkà kejì kìíní orí kẹjọ ẹsẹ̀ kẹjọ.
Fire is for vengeance.
Iná fún ìdájọ́ ni.
And for those that are enemy of God.
Fún àwọn ọ̀tá Elédùmarè.
And those that refuse to obey God.
Àtàwọn tí ò fẹ́ gbọ́ràn sí Ọlọ́run.
And the gospel of our Lord Jesus Christ.
Àti ìròyìn rere ti Jésù Kristi.
You have been told that you need to open an account with God.
Oh, yes.
A ti sọ fún yín pé ẹ gbọ́dọ̀ ṣí ilé ìfowópamọ́ pẹ̀lú Ọlọ́run.
You need an intimate relationship with God.
Oh, yes.
Ẹ gbọ́dọ̀ ní ìbárẹ́ pẹ̀lú Ọlọ́run.
Does God know your name?
Ǹjẹ́ Ọlọ́run mọ orúkọ tìrẹ?
Does God know your postcode?
Ǹjẹ́ ó mọ ibi tí wọ́n ń gbé?
I want you to quickly pray this prayer.
Mo fẹ́ kó gbàdúrà yìí pẹ̀lú mi.
And all our viewers this afternoon, anyone that wants to sow evil seed into your life,
Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́sàn-án. Gbogbo ẹnikẹ́ni tó bá fi irúgbìn burúkú sí ilé ayé
Anyone that wants to
let the fire of the
mi,
seed into my life, into my
Holy Ghost consume them.
jẹ́ kí iná Ọlọ́run kó máa jó wọn.
Pray, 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 Father, anyone that
Anyone that want to
in the mighty name of
wants to sow
sow evil
Jesus, let the
evil seed
seed in my life,
fire of Holy Ghost consume them
into our
let
in Jesus'
ministry, let the fire of the Holy Ghost
the fire of God burn them
mighty name of
consume them into the
into the
Jesus. Let the
life of our children.
God in my life.
Anyone that has sown any evil
Anyone that want to sow
any evil
seed,
evil.
seed in my life, in my children's life, in my husband's life, in my home, in my matrimonial home, in Jesus'
yes, let them be consumed by the fire of the Holy Ghost. In the name of Jesus.
Before you continue, ma,
mighty name.
Yes, sir.
there's a lot of people, they have tampered with their brain.
Ọ̀pọ̀lọpọ̀ náà ti yí ọpọlọ wọn.
Many people you meet on the road, their brain is not working fine.
Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ ń rí lójú títì, ọpọlọ wọn ò ṣiṣẹ́ déédéé.
There's someone going through bipolar.
Ẹnìkan la bipolar kọjá.
I speak to that demonic forces,
In Jesus' name.
Mo sọ sínú ẹ̀mí burúkú ni kó fi ọ́
it will leave you.
Amen.
sílẹ̀.
That your son that is misbehaving, fire of God will heal him.
In the name of ọmọ rẹ tí ò wùwà dáadáa. Iná Ọlọ́run.
Amen.
That something that make people be misbehave. What that thing? No, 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 no. The autism. I can see autism now.
Autism. Yes, autism.
Father, your daughter will not misbehave in the name of Jesus.
Olúwa. Amen. In the
Amen.
And it shall be well.
name of Jesus.
And I can see someone with a SS patient.
Amen.
Yes, SS patient.
He can go and get water.
Ẹ lọ bu omi sílẹ̀.
Then you call the 079 later.
Ẹ pé 079.
I will speak the word of God with fire.
Màá sọ̀rọ̀ Ọlọ́run, iná Ọlọ́run.
Then God will correct the SS.
Amen.
It will become healed.
Amen. Amen.
Amen.
And it shall be well with you. And
Amen.
Amen.
then you will not have crisis again.
Ẹ ní ní crisis
Amen.
And then she will not die young.
mọ́. O ò ní kú ní
Amen.
It shall be well with you.
kékeré. Yóò dára fún ọ.
Amen.
Don't listen to people who does not believe in miracle.
Má fetí sílẹ̀ tí wọ́n gbàgbọ́.
Our God is a God of miracle.
Oh, yes.
Ọlọ́run wá sì ń ṣe ìyanu.
If you still believe in a physical thing, you are on your own.
Tí ẹ bá gba nǹkan ó wà dára rẹ.
God will increase your faith.
Amen.
Yeah, ma.
If your situation does not call for miracle, people will not believe you are serving a miraculous God.
Amen.
Yeah.
Oh, yes.
Ọgbọ́n gbọ́dọ̀ mọ̀ ọ̀rọ̀ rẹ gbọ́dọ̀ nídìí ìyanu kan tó lè mọ̀ pé Ọlọ́run ìyanu ló ń sìn.
Ìyanu. That is why we say we are serving a God of miracle.
Oh, yes.
Òun la ṣe ń sọ pé
I'm serving a God of miracle.
Of miracle, I know.
I know. Yes, I know.
I know.
I'm serving a God of miracle.
Serving the Lord of miracle, I know.
I know. Yes, I know.
Yes, I know.
yeah, you that test that hallelujah, the pain has gone down, you can call live now and give the testimony now.
Ẹ lè pè kí ẹ sì jẹ́rìí.
You said we should pray for you.
Ẹ ní kí a gbàdúrà fún yín.
If it is true, you test me, call live now in the next 3 minutes and give the testimony.
Tó bá jẹ́ lóòótọ́ lẹ text mi, ẹ pè kí ẹ sì jẹ́rìí.
He said the pain has gone down now.
Ó ti lọ.
Praise the Lord. May God bless
Amen.
Hallelujah.
Ọlọ́run yóò bùkún yín.
you all in Jesus' name.
Amen.
Yeah, continue.
Amen.
Every parasite in your life.
The phone line is gbogbo àrùn tí ò tó wà nínú ayé tirẹ̀.
Who is a parasite?
In Jesus' name.
Kí ni parasite?
Parasite feed on a host.
Àwọn àrùn tí ò dára ló ń pè parasite.
Yeah, they live on a host and they contribute nothing good to that host.
Wọ́n máa ń dúró sí ilé ayé èèyàn, kò dẹ̀ sí nǹkan tó ń ṣe sí láyé bí kò ṣe láti bà á jẹ́.
They just destroy the life of their host.
Wọ́n máa ń ba ilé ayé ẹni tó bá pàgọ́ sí jẹ́.
For example, those people that have fly in their head in Africa.
Fún àpẹẹrẹ, fún àwọn tó ní tó ní iná lórí ọdẹ orí.
Iná nínú orí wọn. They will just be scratching them, they take them to everywhere. Yes, they still have the problem.
Wọ́n kàn máa máa yún orí ọ̀dẹ̀ ní rí ohun tó ń jẹ́ kó máa yún orí ọ̀hún.
I want you to pray this prayer.
Mo fẹ́ kó gbàdúrà yìí.
Say, let the fire of God
Jẹ́ kí iná Ọlọ́run
Let the fire of God pass through
pass through my life
kó gba ilé ayé mi kọjá.
my life, pass through my children's life, pass through my
and consume every pain.
Àǹkójó.
husband's life, and consume every pain in Jesus' name.
Let me pick that call. Hello, caller.
Hello.
Hello.
God bless you, sir.
How are you, sir?
Yeah, I want to testify. I'm the one who sent the message. In fact, pray for me.
Okay.
I was having pain. I couldn't even bend on the ground. But now, immediately you prayed for me, I was able to bend now and stand up and do things freely.
Okay.
So I give God the glory for your life from what God has used you to do. I testify now that the pain has gone. And I think by night, everything will subside completely.
Amen.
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 So I think that I was not able to do.
God bless you.
I was not able to even bend my neck. I was not able to sit down. If I sit down, I'll be straining. Now it has gone.
Amen.
Amen.
God will bless you.
Hallelujah. Amen.
Amen.
He sent his word and healed them and delivered them.
Ó rán ọ̀rọ̀ rẹ̀. Ó sì wò wọ́n sàn. Ó sì tú wọn sílẹ̀.
Because this is not our word.
Ó ní kò ń ṣe ọ̀rọ̀ tiwa.
We pray anytime you see us sitting down or in a church, it is God.
Nígbà tí ẹ bá rí wa tí a jókòó àbí ní Ọlọ́run ni.
And the God will perfect your healing and I will burn every power holding your job.
Ọlọ́run yóò ṣe ìwòsàn yín láṣẹ pé gbogbo agbára tó di iṣẹ́
Amen.
In Jesus' name.
rẹ mú lórúkọ Jésù.
Amen.
Thank you very much.
Ẹ ṣé púpọ̀.
Amen.
Ṣé á dára fún
It shall be well with you.
Amen.
yín? Holy Ghost fire pass through my life and consume every pain,
Holy Ghost fire. Gba ilé ayé mi kọjá. Àwọn gbogbo nǹkan tó jẹ́ ìrora ilé ayé mi.
Through my children's life, consume every
every germs,
Gbogbo àrùnkárùn.
pain, every germ,
every parasite in my spirit,
every parasite in my system, my
Gbogbo ohun tí ò dára nínú àgọ́ mi.
in my soul and in my body,
system, my system, in my home, in my soul and in my body.
Nínú ọkàn mi, nínú àgọ́ ara mi.
every evil thought,
Gbogbo èrò búburú.
Every evil thought, every
every demonic deposition.
Gbogbo irúgbìn èṣù.
demonic deposition, catch
Catch fire, pray, pray, let the fire of the
Gbinájà lórúkọ
fire
Holy Ghost, yes,
Jésù.
in Jesus'
consume
Makoro
mighty name.
every pain, every
basangere mọ̀ṣẹ́. Ẹ̀fọ́
Every pain in my
parasite,
kárí bọ̀ṣẹ́.
life, every
every
Máyé
parasite, every
unwanted element.
masangere mọ̀ṣẹ́.
Yes, get out
in my
Anything that is not of God
by fire.
system, in my
in my life, in my
Everything that is not of God,
fire in
system,
in the name of
Jesus'
makoro
Jesus.
fire in
In Jesus'
basangere bọ̀ṣẹ́.
Jesus' mighty name.
name we pray.
Amen.
You must maintain the fire of God in your life.
Amen.
O gbọ́dọ̀ lè mọ bí iná yẹn ṣe lè bá ọ pẹ́ títí ilé ayé rẹ.
How can you maintain this fire of God?
Let me pick that call. Hello, caller.
Hello?
Hello.
Hello, good afternoon, sir.
How are you?
Please, I just want to pray for me for healing and for power of
Is it because you see somebody testify now? Hello? We have been here now. You didn't call. Is it because you see somebody testify for instant healing? You should not doubt God. Anytime you see a prophet of God preaching, you call, you key into the anointing.
Amen.
Amen.
You don't wait for somebody first. Yeah? Let's pray for that person. We are not here to joke.
Father, we pray for healing of God.
Anytime we speak, God heal.
We speak the fire of the Holy Ghost upon you.
And all of you can come in later because there's no more time now.
In the name of Jesus. Kò sí àkókò ẹ lè pè.
Father, we pray for that person healing.
Father, let there be healing. Yes, in our spirit, soul and body.
God will heal you in the name of Jesus.
Lord, heal your daughter.
Amen.
Amen.
And then you too, you testify
Amen. You will testify.
Amen.
Amen.
in Jesus' mighty name.
Amen.
Amen.
The book of Zechariah chapter 2 verse 5.
In Jesus' name. Let me just round up because of our time. Yeah, we'll continue from there next week. I know we still have more 3 minutes, but let me round up for today that I can be able to minister to other people.
Amen.
All of you that is enjoying this benevolence, I want you to come for prayer yourself here.
Mo fẹ́ kí ẹ wá fún àdúrà.
Don't just sit down in your house and just looking for, you call pastor, oh, this one, you call this one, you call this one.
Yes.
You don't even know the original and the fake one.
Ẹ tí ẹ mọ òtítọ́ àti alálùpàídà
God will bless you. I am not here to show off, but to minister the word of the Lord.
láti sọ̀rọ̀ Ọlọ́run.
Next week, Ta lè pè ń jà.
Lọ́sẹ̀ tó ń bọ̀, who is under curse?
That is the topic.
That ẹ̀hún ní àkọmọ̀nà wa.
And then on the 3rd of October, I will watch people's head.
Ní ọjọ́ kẹta October oṣù kẹwàá, a máa fọ orí àwọn ènìyàn.
Someone from 39 from Italy, you can call later.
Ìta ló ẹ pè létà, kò sí àkókò.
There's no time, you can call later that I can minister to you. I will still, after this show, in the next 2 minutes, you can call 79, that I will minister to you.
Ẹ lè pè.
God will bless you.
Ọlọ́run yóò bùkún yín.
Amen.
Now I watch people's head.
A máa fọ orí àwọn ènìyàn.
Then God will bless you.
Ọlọ́run yóò bùkún yín.
Amen.
God will keep you. That is our address. Come is first Saturday and third Saturday.
First Saturday and third Saturday.
And every Wednesday.
Gbogbo ọjọ́rú.
Maybe technician, you have not put it in order. Every Wednesday, 12:30 to 2:30, prayer galore.
Every Wednesday, 12:30 to 2:30, prayer galore.
The same address. God will bless you.
Ọlọ́run yóò bùkún yín.
Amen.
God will keep you.
Ọlọ́run yóò
Thank you,
Amen.
dáàbò bò yín.
technician. You can put that worship with us every Wednesday.
Ẹ ṣé púpọ̀.
It will be rolling.
A máa lọ lábẹ́.
So that it will be rolling, it will be rolling.
A máa lọ.
God will bless you. God will keep you.
Ọlọ́run yóò bùkún yín.
And all of you supporting here, we bless you in the name of the Lord.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́, a bùkún yín lórúkọ
Amen.
God will continue to bless you.
Ọlọ́run. Ọlọ́run yóò
He will continue
Amen.
bùkún yín.
to keep you.
Yóò dáàbò bò yín
Amen.
In Jesus' name.
lórúkọ
Amen.
Thank you, technician.
Jésù. Ẹ ṣé technician.
Thank you, Faith TV. It shall be well with you.
Faith TV, thank you.
You will
Yóò dára
Amen.
not liquidate.
fún yín. Ẹ ní kó gbá
Amen.
Every enemy that wants you to liquidate will not see the light of the day.
wọlé o. Gbogbo ọ̀tá tó fẹ́ kẹ́ kó gbá wọlé, wọn ò ní rí mọ́lẹ̀ lórúkọ Jésù.
Amen.
You have more bigger, bigger one.
Ẹ máa níbi tó tóbi
In Jesus'
Amen.
tó tóbi sí lórúkọ Jésù.
name. Father, we just thank you for today.
Amen.
Amen. Yes, Lord.